Ọ̀rọ̀ àṣẹ abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá Channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Ó máa bá ẹ ṣe tirẹ̀.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Torí tí Olúwa nílẹ̀ ayé àti ẹ̀kúnú rẹ̀, ó ti gbé e sọ̀kalẹ̀ sórí ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán tàbí búra ẹ̀tàn ni yóò rí ìbùkún gbà ní ọwọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran tí ń ṣe àfẹ́rí rẹ̀, tí ń ṣe àfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, gbogbo ẹnu ọ̀nà, kí a sì jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé wa. Ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi káàkiri gbogbo ibi tẹ́ tí ń wò wá, akọ́tún ètò ọ̀rọ̀ àṣẹ òun ló tún gorí afẹ́fẹ́. Ẹ ké sí ará ilé, ẹ ké sí èrò ọ̀nà, torí pé kí ni ìránṣẹ́ Ọlọ́run alààyè ti wà níkàlẹ̀ pẹ̀lú wa tí wọ́n máa fi ọ̀rọ̀ ọ̀run bọ̀ wá ní sáà tá a wà yìí ní déédéé agogo yìí. Òun náà ni ọ̀rọ̀ àṣẹ ló máa wá sí ojú amóhùnmáwòrán yín. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bàbá wa sì ti wà níkàlẹ̀ láti fi oúnjẹ ọ̀run bọ́ wa. Ìránṣẹ́ Ọlọ́run alààyè, evangelist ìgbà wa, Olúwaṣeun Israel Akínwándé, bàbá ọ̀rọ̀ àṣẹ, wọ́n wà nílé agodo pẹ̀lú wa. Ẹ mú gbàgbọ́ yín dání kájọ rìnrìn àjò ìgbàgbọ́ ní sáà tá a wà yìí. Ẹ ǹlẹ́ sà.
Àǹtí Yétúndé.
Sà.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín Èdùmàrè.
Agbára yìí ò ní dá yín dúró.
Àmín.
Mo ní agbára yìí ò ní dá yín dúró.
Àmín Jésù.
Agbára ọ̀tá ò ní dá yín dúró.
Àmín Jésù.
Ìrìn àjò lọ sí ọdún 2023, àjọ máa wọ́ pẹ̀láyọ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù, àjọ máa wọ́ pẹ̀láyọ̀.
Àmín.
Iléeṣẹ́ Kaftan TV, lórúkọ Jésù, agbára yìí ò ní dá wọn dúró.
Lórúkọ Jésù. Àmín o Jésù.
Wọn ò ní wọlé lójijì.
Àmín.
Mo ní wọn ò ní wọlé lójijì.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Gbogbo ẹ̀dá tó ń gbóhùn mi lọ́sàn-án yìí, àdúrà tí mo bá wọlé ni wípé 2023, àlàáfíà àti ìrọ̀rùn lẹ máa fi wọ̀.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo gbàdúrà gbogbo àwọn tó bá ti rí àmì ṣe tó lágbára lọ́sàn-án yìí, ohun rere nínú ayé yín kò ní dáwọ́ dúró.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
2023, àṣẹ Olúwa ni mo fi gbà á nínú agbára tá a máa fi làájá.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì, Ọlọ́run kò gbé e wọ̀ yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Èèyàn kan kó sọ yí pé mi ò ṣe é dá dúró.
Mi ò ṣe é dá dúró.
Sọ yí pé mi ò ṣe é dá dúró.
Àní mi ò ṣe é dá dúró sẹ́ẹ̀.
Ẹni ò gbọ́ dáadáa, mi ò ṣe é dá dúró.
Àní mi ò ṣe é dá dúró.
Òun ni wípé ìlérí Ọlọ́run lórí ayé wa ó máa wá sí ìmúṣẹ.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí wípé a máa méèkì ẹ̀.
Ee, àmín.
Èyí túmọ̀ sí wípé a máa ṣàṣeyọrí.
Àmín lórúkọ Jésù.
Ẹni tó ṣe àṣeyọrí ni kò ṣe é dá dúró. Àǹtí Yétúndé, ẹni tó ṣe àṣeyọrí ni ò ṣe é dá dúró.
Sá.
Ṣùgbọ́n ẹni tí ò rí àṣeyọrí ṣe, wọ́n ti dá a dúró.
Ee, kábíyèsí Ọlọ́run.
Ẹlòmíì ó máa bẹ̀rẹ̀ ìrìn àjò, á bẹ̀rẹ̀ dáadáa, kò wá parí ẹ̀ dáadáa.
Ee.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà lọ́sàn-án.
Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì ẹ máa parí ọdún yìí dáadáa.
Àmín Jésù.
Èyí túmọ̀ sí wípé ìró ayọ̀ la máa ń gbọ́ lágbàlá àwọn olódodo.
Wọn lódodo.
Àṣẹ Olúwa mo fi gbàdúrà fún yín o pé kọ́dún yìí tó parí, àti èyí tí ọdún yìí fi parí, àti èyí tẹ́ fi wọnú 2023, ìró ayọ̀ ló máa gbọ́ lágbàlá yín.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ò ṣe é dá dúró.
Mi ò ṣe é dá dúró.
Tó bá ṣe é ṣe tí òkun pupa ò lè dá Mósè dúró.
Ee, kábíyèsí o.
Òkun pupa kò rí Mósè dá dúró. Tó bá ṣe é ṣe tí odò Jọ́dánì tí ò rí Èlíṣà àti Èlíjà dúró dúró, Tó bá rí bẹ́ẹ̀, mi ò ṣe é dá dúró.
Mi ò ṣe é dá dúró lórúkọ Jésù.
Èèyàn kan kó sọ pé òun ò ṣe é dá dúró.
Mi ò ṣe é dá dúró. Ó ti dèwọ̀.
Tó bá ṣe é ṣe tí odi Jẹ́ríkò tí ò lè dá Joshua dúró.
Ee, Kábíyèsí o.
Agbára wo ló fẹ́ dá ẹ dúró?
Lórúkọ Jésù.
Agbára wo ló sọ yìí pé ò ní rópin ọdún yìí?
Lórúkọ Jésù.
Agbára wo ló ní ò ní wọ 2023 pẹ̀lú ayọ̀?
Lórúkọ Jésù, wọ́n bàjẹ́.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ìṣe, lórúkọ Jésù, kó ṣègbé dànù.
Lórúkọ Jésù. Àmín.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi o. Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe, ẹni tó ní ò ní parí ọdún yìí pẹ̀lú ayọ̀, ẹni tó sọ yìí pé ò ní rópin ọdún yìí, tó o bá ti ṣàmì, agbára Ọlọ́run kó fagbára wọn ṣòfò dànù.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ohun tí mò ń try láti sọ ni wípé tí agbára Ọlọ́run bá ti wà pẹ̀lú ẹ, o ò ṣe é dá dúró. Téèyàn bá ti dúró pẹ̀lú Ọlọ́run, o ò ṣe é dá dúró. Ohun tí mò ń sọ ní àárọ̀ yìí ní lọ́sàn-án yìí ni wípé mi ò ṣe é dá dúró pẹ̀lú ayọ̀, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìdùnnú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi lọ́sàn-án yìí, a máa jọ wọnú ọdún two thousand
Àmín lórúkọ Jésù.
Ìwé Psalm 66 verse 12, ó sọ nǹkan kan mẹ́. Ó ní bó tiẹ̀ lẹ̀ pé ala iná àti omi kọjá, ó ní ohunkóhun tá a bá ìrora la là kọjá ní o, ogun wo la là kọjá ní o, bí agbá bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ti ń bẹ pẹ̀lú òun ni wípé ayọ̀ àti ìrọ̀rùn la máa fi parí ọdún yìí.
Mi kọjá. Lórúkọ Jésù.
Ayọ̀ àti ìrọ̀rùn ló máa fi parí ọdún yìí.
Àmín Jésù.
Ayọ̀ àti ìrọ̀rùn ló máa fi parí ọdún yìí.
Àmín Jésù.
Nǹkan tó ń sọ mẹ́yẹn nìyẹn.
Psalm 66.
Psalm 66 verse 12.
Verse 12.
Ẹ kí ló sọ mẹ́?
Ó ní ìwọ mú àwọn ènìyàn gùn wá ní orí.
Bí ó tilẹ̀ wo ohunkóhun tó lè là kọjá, bó tilẹ̀ wù pé àwọn èèyàn wọ́n gún ẹ lórí, bó tilẹ̀ wù pé wọ́n rẹ́ ẹ jẹ, bó tilẹ̀ wù pé wọ́n ṣe ẹ́ níkà, bó tilẹ̀ wù pé wọ́n ṣe ẹ́ ní bàbá, ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín.
Ó ní àwa ń wọ inú iná àti omi lọ.
A la iná kọjá, a la omi kọjá. Ọdún 2022, ó jẹ́ ọdún tó lágbára gan.
Kábíyèsí o.
Ó jẹ́ ọdún tó yẹ pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Ó jẹ́ ọdún tó yẹ pé oríṣiríṣi ìlàkọjá la là kọjá. Ṣùgbọ́n gbọ́ ohun t'Olúwa sọ bẹ́ẹ̀.
Ee, ó ní ṣùgbọ́n Ó ní ṣùgbọ́n ìwọ mú wa jáde wá sí ibi ìrora.
Ó ní ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín. Èyí túmọ̀ sí pé bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ń bẹ pẹ̀lú, kí ọdún yìí tó parí àti ìparí ọdún yìí àti wọnú ọdún tuntun tá a wọ̀, ó ní wípé ìrọ̀rùn ló máa fi làájá.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Gbogbo ẹni tó ṣàmì lọ́sàn yìí, ìrọ̀rùn ló máa fi làájá.
Lórúkọ Jésù. Àmín.
Ó ní wípé ó mú wa wọnú ìrọ̀rùn lọ. Ó mú wa kú, ó mú wa la ìrora kọjá, ó wá mú wa wọnú ìrọ̀rùn. Nǹkan tó ń sọ mẹ́ẹ̀ ni ẹ pé ohunkóhun tó lè jẹ́ ìlàkọjá rẹ, ohunkóhun tó lè máa là kọjá lọ́wọ́lọ́wọ́, ohunkóhun tó lè máa dojúkọ ẹ́ lọ́wọ́lọ́wọ́, ìṣòro kíṣòro tó lè jọ lè máa jà ẹ́ lọ́wọ́lọ́wọ́, àṣẹ Olúwa jáde pé ìrọ̀rùn ló máa fi là á já.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín. Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe lọ́sọ̀ yìí, mo gbàdúrà ní orúkọ Ọlọ́run Bàbá, ní orúkọ Ọlọ́run Ọmọ, ní orúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ayọ̀ lẹ máa fi la ọdún ìjà.
Àmín Jésù.
Orin yẹn sọ ní lórúkọ Jésù mo fọwọ́ sọ̀yà, ayọ̀ lèmi yóò fi la ọdún yìí. Èmi ò mọ̀ ń pa tiẹ̀ o.
Lórúkọ
Lórúkọ Jésù, àtẹ̀bí àtará àti àwọn olólùfẹ́ rẹ, mo fọwọ́ sọ̀yà, ayọ̀ làwa yóò fi lọ́dún yìí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
That means pé a ṣe dá dúró.
Hey.
Agbára wo ló fẹ́ dá ẹ dúró? Agbára wo ló fẹ́ pa ẹ́ lẹ́kún? Agbára wo ló ní òní kọjá ẹ̀bẹ̀?
Lórúkọ
Agbára wo ló ní òní rí ọdún yìí kọjá sí ọdún tó ń bọ̀? Tó o bá ti ṣàmì, agbára yẹn kó ṣòfò dànù.
Lórúkọ Àmín Jésù.
Tó bá ṣe é ṣe, nínú ìwé Mark chapter 10, mi ò ní kàkà torí àkókò, from 46 to 52, wọ́n ń pe ọkùnrin kan ní Bartolome afọ́jú. Bartolome afọ́jú, ó gbọ́ pé Jésù Olùgbàlà ń kọjá lọ. Àwọn èèyàn tó ń ríran, àwọn èèyàn tó ń fẹsẹ̀ rìn, wọ́n wá rí bó ṣe ń pariwo, "Jésù Kristi, ọmọ Dáfídì, ṣàánú."
Fún mi.
Àwọn èèyàn bá pariwo pé, "Gbẹ́nu ẹ sọ̀hún, ṣó rò pé nítorí tí ẹ di Jésù ṣe wá? Ìwọ tó yẹ pa afọ́jú lásán lásán ni ẹ."
Wọ́n fẹ́ distract ẹ̀, wọ́n fẹ́ disturb ẹ̀, wọ́n fẹ́ kí Jésù deny ẹ̀. Wọ́n wò pé iṣẹ́ ìyanu ò tọ́ sí. Wọ́n wò pé àwa tá a lójú, àwa tá a lè sáré, àwa tá a mọ direction bíi tí Jésù wà, Jésù ò tiẹ̀ rí wa. Wọ́n wá pariwo ní gbẹ́nu ẹ̀ sọ̀hún. Wọ́n fẹ́ dá a dúró, ṣùgbọ́n Bartolomeo ò gbà.
Hey.
Ó pariwo, mi ò ṣe é dá dúró.
Hey.
Bó ṣe ń sọ fún yín pé kó dúró, bẹ́ẹ̀ ló tún pariwo, ló pariwo, Jésù ọmọ Dáfídì,
Orúkọ Ṣàánú fún mi.
Jésù gbóhùn ẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn.
Hey, Kábíyèsí o.
Èèyàn kan ń gbóhùn mi lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà fún ẹ.
Lórúkọ
Kí ló ń tó o ti ń béèrè lọ́wọ́ Ọlọ́run láti January tó fi wọ February, tó fi wọnú November, tá a fi tún fi wọ December lọ, tó wá dàbí pé bẹ́ẹ̀ náà ló ṣe máa parí ọdún yìí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Olúwa o.
Àṣẹ Olúwa jáde.
Lórúkọ Jésù.
Bó o bá ti ṣàmì ní ọ̀nà àrà, lọ́nà ìyanu, Ọlọ́run máa dẹ́ ẹ lóhùn.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Èèyàn kọ́kọ́ ní mi ò ṣe é dá dúró.
Mi ò ṣe é dá dúró.
Wọ́n ṣe láti dá Bartolomeo dúró. Wọ́n fẹ́ dá a dúró fún iṣẹ́ ìyanu tó fẹ́ gbà. Wọn ò fẹ́ jẹ́ kó rí iṣẹ́ ìyanu yẹn gbà, ṣùgbọ́n ó pariwo lóhùn rárá. Ó lóhun tó ní láti gba ohun tó fẹ́. Ó sì ní ohùn, ohùn ń bẹ lẹ́nu ẹ̀, ojú ni ò sí, ìran ni ò rí, ṣùgbọ́n ó lóhùn, ó lóhùn ẹ̀, ó pariwo, Jésù ọmọ Dáfídì, ṣàánú Jésù dẹ̀ gbóhùn ẹ̀ láàárín ọ̀pọ̀ àwọn èèyàn.
Ṣàánú fún mi.
Ohùn Bartolomeo dá Jésù dúró. Jésù ní pé èèyàn kan ń pè mí, èèyàn kan ń tọrọ àánú, èèyàn kan nílò àánú, èèyàn kan fi àánú lọ́tọ̀dọ̀ mi. Jésù dẹ̀ dúró. Àwọn èèyàn wo Jésù, wọn ni à ìbéèrè ṣe pọ̀ tó, gbogbo èèyàn ló ń pè ẹ́.
Kábíyèsí Ọlọ́run.
Bákan náà ni gbogbo èèyàn ló ń pe Jésù, gbogbo èèyàn ló ń pe orúkọ ẹ̀, ṣùgbọ́n kò ń ṣe gbogbo èèyàn ló gbóhùn ẹ̀. Èèyàn kan ń gbóhùn mi lọ́sàn-án yìí.
Lórúkọ
Tó o bá ti ṣàmì tó le, Jésù máa gbóhùn ẹ̀.
Àmín Jésù.
Jésù gbóhùn Bartolomeo. Jésù dúró nítorí ohùn Bartolomeo, nítorí pé Bartolomeo ò ṣe é dá dúró, nítorí pé ayé ò lè dá dúró, ẹ̀ṣẹ̀ ò lè dá dúró, ogun ò lè dá dúró, wàhálà ò lè dá dúró.
Hey. Olúwa o. Olúwa o. Kábíyèsí. Hey.
Èèyàn Jésù dúró nítorí Bartolomeo, nítorí pé Bartolomeo ò ṣe é dá dúró.
Lórúkọ Jésù.
Àṣẹ jáde lẹ́nu Jésù. Ó sọ fún Bartolomeo pé kí ìgbàgbọ́ rẹ kó ṣe kí ni?
Lórúkọ Jésù. Ó mú ọ lára dá.
Ìgbàgbọ́ ni ò kí ń jẹ́ kí èèyàn, kí agbára ayé kó dá èèyàn dúró. Ẹni tí ò bá ti ní ìgbàgbọ́, wọ́n máa dá dúró.
Ìgbàgbọ́. Hey, kábíyèsí.
Ṣùgbọ́n tó o bá ti ní ìgbàgbọ́, o ò ṣe é dá dúró.
Hey.
Ìgbàgbọ́ ẹni kò ní jẹ́ kí ayé rí ẹ dá dúró. Ohun tó o gbàgbọ́ kò ní jẹ́ kó o dúró, kò ní jẹ́ kí ayé dá ẹ dúró, nítorí pé Bartolomeo ní ìgbàgbọ́. Ó pariwo pẹ̀lú ìgbàgbọ́, Jésù ọmọ Dáfídì,
Ṣàánú fún mi.
Jésù ó dẹ̀ rí àánú gbà. Èèyàn kan gbóhùn mi lọ́sàn-án yìí.
Lórúkọ Jésù.
Mi ò mọ ibi tí ayé dá ẹ dúró sí lọ́jọ́ tó Tó o bá ti fi ìgbàgbọ́ rẹ tó mú ìgbésẹ̀ ìgbàgbọ́ rẹ tó rí àmì ṣe, ó ṣe é dá dúró mọ́.
Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Nínú ìwé Second King, Second King chapter 2, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ńbẹ̀.
Àwọn ọba. Àwọn ọba kejì.
Elisha àti Elijah, àwọn méjèèjì, wọn ò ṣe odò Jọ́dánì ò tó bẹ́ẹ̀ láti dá wọn dúró. Àwọn èèyàn sọ fún Elisha pé yóò mọ̀ pé Ọlọ́run mú ọ̀gá rẹ lọ lónìí.
Àwọn ọba kejì, Orí kejì.
Elisha bẹ́ẹ̀ ni. Chapter 2, tabaka from verse 1 to 14, torí àkókò wa. Wọ́n ṣe.
Ó ní ó sì ṣe.
Ó ló sì ṣe.
Nígbà tí Olúwa ń fẹ́ láti fi àjà gbé Elijah lọ sí òkè ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Ni Elijah àti Elisha lọ kúrò ní Gilgali.
Ẹ̀hẹ́n. Mo gbọ́ yín.
Elijah sì wí fún Elisha pé, èmi bẹ̀ ọ́, jókòó níhìn yìí, nítorí tí Olúwa rán mi sí Bẹ́tẹ́lì.
Ó sọ fún un pé,
Elisha sì wí fún un pé, bí Olúwa ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, èmi kì yóò fi ọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀kalẹ̀ lọ sí Bẹ́tẹ́lì. Àwọn ọmọ àwọn wòlíì tí ń bẹ ní Bẹ́tẹ́lì jáde tọ̀ Elisha wá. Wọ́n sì wí fún un pé, ìwọ a mọ̀ pé Olúwa yóò mú olúwa rẹ lọ kúrò ní orí rẹ lónìí? Òun sì wí pé, bẹ́ẹ̀ ni, èmi mọ̀, ẹ pa ẹnu yín mọ́. Ẹsẹ̀ 4. Elijah sì wí fún un pé, Elisha, èmi bẹ̀ ọ́, jókòó níhìn yìí, nítorí tí Olúwa rán mi sí Jẹ́ríkò.
Ẹ ṣe Nítorí àkókò, Èlíjà sọ fún Èlíṣà pé dúró, jókòó níbí, Nítorí pé Olúwa rán mi, èmi lolúwa rán o.
níbí.
Èmi lolúwa rán, ìwọ jókòó níbí o.
Ṣùgbọ́n nítorí wípé Elisha ó mọ ohun tó fẹ́ gbà.
Hey, kábíyèsí.
Ó wò pé mi ò ṣe é dá dúró.
Mi ò ṣe dá dúró. Hey, Olúwa o.
Ohun tó bá máa gbà ló máa gbà.
Hey.
Mi ò ṣe é dá dúró. Èèyàn kọ́kọ́ ní mi ò ṣe é dá Ẹgbọ́n ohun tí Èlíjà sọ fún Èlà, ó ní èmi rọ̀ ọ́, ìwọ jókòó ní Ó wò kí òun jókòó kẹ̀.
Mi ò ṣe é dá dúró lórúkọ Jésù. níyìí.
Ah, kí n jókòó kí n má ragbáragbà.
Kábíyèsí.
Kí n jókòó kẹ̀. Ah, mi ò ṣe é dá dúró. Ó sọ fún un pé "Ẹ, ọ̀gá mi, wo ibi tó o bá ń lọ ni mò ń bẹ́ẹ̀ lọ.
Lọ.
Ìwọ kẹ̀, bó bá bọ́mbà tó bọ́mbà, àjọ máa bára wa débi tó o bá ń lọ."
Olúwa o, Jésù.
Ọ̀gá ẹ̀ ó ní dúró jókòó ní ó ní kẹ́mi jókòó níṣó ń bẹ̀. Ó tún débì kan, ìṣe ni àwọn ọmọ wòlíì gbogbo wọn, wọ́n tún fi Elisha ṣe yẹ̀yẹ́ pé ìjẹ́ ìwọ mọ̀ pé Olúwa máa mú ọ̀gá ẹ̀, ó máa mú gòkè lọ bí?
Hey.
Ó ní ó distraction oríṣiríṣi oríṣiríṣi kan ló wá. Ó ní èmi mọ̀, ó ní àwọn máa wo bó ṣe bóyá ó máa bá lọ, bóyá tí Olúwa bá ti fẹ́ gbé gòkè, bóyá ó máa mú wà tiẹ̀, ó jọ máa mú yín gòkè.
Bóyá máa lọ. Kábíyèsí Ọlọ́run.
Ó ní kí ni bó bá ṣe ń lọ, ibi tó bá ń lọ lòun náà ń lọ. Níbi tó bá òun fẹ́ mọ̀ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ẹ̀ gan lòun fẹ́ mọ̀. Elijah, Elisha tún test ẹ̀, ó tún sọ fún yín pé òkè, kí ni nǹkan tó o fẹ́? Mo ready àti ṣe nǹkan kí nǹkan tó o bá fẹ́ fún ẹ. Mo ready láti will gbogbo ogún mi, mo ready láti hand over fún ẹ. Elisha ní pé wo, ohun kan ni mo béèrè, ìlọ́po agbára tó ní ṣe yẹn. Ó ní yẹn kéré, ìyẹn kéré, ìlọ́po agbára ìyẹn tí wọ́n bá ṣáà ti rí mi, tó o fojú rí mi báyìí, tí n bá ti ń lọ báyìí, tí mo ti ń gòkè lọ báyìí, wọ́n bá ti rí mi, ó ti gbà á.
Kábíyèsí o. Agbára ti dé.
Elisha wà ṣẹ́rí tó bí agbára ẹ kó má bàa déyàn dúró, o nílò number one, mo sọ lẹ́ẹ̀kan pé ìgbàgbọ́ ẹ, o ní ìgbàgbọ́. Number two, determination. O gbọ́dọ̀ ní ìgbóyà ọkàn pé nǹkan kí nǹkan tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀.
Ìpinnu.
Elisha pinnu pé wo, ibikíbi tó o bá ń lọ, àjọ máa lọ ni. Nígbà tó dé stage kan, Elijah ní ó yá, dúró ń bí, dúró ń bí, torí pé o ò lè kọjá abẹ. Ó níbì kan tó ń pè ní o ò lè kọjá abẹ. Àwọn agbára pé má kọjá abẹ yẹn ni òun ni odò Jọ́dánì. Jọ́dánì ní téèyàn bá ti cross Jọ́dánì life èèyàn, you've crossed to success life. Nígbà tó di pé ó fẹ́ débẹ̀ ní Elijah ní ìwọ dúró níbí náà, nítorí pé ìgbésẹ̀ tí fẹ́ gbé ìtú lágbára. Elisha ní kóhun dúró kẹ̀ ká máa rí, òun ò ní dúró. Wọ́n la odò Jordan kan. Nígbà tó débẹ̀, ó kọjá. Nígbà tó kọjá tó kọjá sọ́dá side, ó gba agbára. Èèyàn kan rí àmì ṣe.
Lórúkọ Jésù.
Bó ti ń wọnú 2023, agbára tó o máa fi làájá, agbára tó o máa fi borí ogun, agbára tó o máa fi borí ayé, tó o bá ti ṣàmì, Ọlọ́run kó gbé fún ẹ.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Pariwo, mi ò ṣe é dá dúró.
Mi ò ṣe é dá dúró.
Ayé ò ní dá mi dúró.
Ayé ò ní dá mi dúró.
Èèyàn ò ní dá mi dúró.
Èèyàn ò ní dá mi dúró lórúkọ Jésù.
Àwọn èèyàn fẹ́ dá Èlíṣà dúró.
Hey.
Wọ́n ní ìwọ ìjọ mọ̀ pé Ọlọ́run ń gbé ọ̀gá rẹ̀, Ọlọ́run mú ọ̀gá ẹ̀ lọ sókè lónìí. Olóhùn mọ̀, wọ́n fẹ́ distract ẹ̀. Wọ́n ní wo ìwọ, ó tó stage kan ńgbà tó lọ, wọn ò mọ̀ pé ó ti gbágbára. Tó bá jẹ́ pé Èlíṣà dúró ńgbà tí ọ̀gá ẹ̀ ní kó dúró ni, kò ní achieve kan tó achieve. Gbogbo àwọn tó fi ń ṣe yẹ̀yẹ́, tó fi ń ṣe yẹ̀yẹ́, tó fi ńgbà tó padà tágbára dé, ó ní kìnìún Buhari, ó ṣe kìnìún, ó ya gbogbo àkàlíkàtàbà.
Lórúkọ Jésù.
Àṣẹ jáde lọ́sọ̀ yìí. Gbogbo ẹni tó ti ń fi ẹ̀ṣẹ̀ sìn, gbogbo ẹni tó ń fi ẹ̀ṣẹ̀ lẹ́yà, gbogbo ẹni tó ń fogun jayé rẹ, tó o bá ti ṣàmì, bó o ti wọnú 2023 lọ, agbára tó o máa fi kọjá wọn, agbára tó o máa fi borí wọn, agbára tó o máa fi rẹ́yìn wọn, tó o bá ti ṣàmì, Ọlọ́run kó gbé wọ̀ ẹ́.
Lórúkọ Jésù. Olúwa o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Mi ò ṣe é dá dúró.
Àmì ò ṣe dá dúró.
The same thing náà ló ṣẹlẹ̀ sí Joseph. Gbogbo ọ̀nà ogun inú ilé ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Wọ́n ní tí ogun ilé ò bá jani, tòde ò lè dédé gbẹ.
Jani.
Àwọn ẹ̀gbọ́n Joseph ní ọ̀tá Joseph.
Hey.
Àwọn ló ṣetán àti dá ìran ògo Joseph dúró. Gbogbo ẹni tó dé tó parapọ̀ láti dá ìran ògo rẹ dúró, tó o bá ti ṣàmì, mo rán iná Olúwa, iná Ọlọ́run kó palẹ̀ wọn mọ́.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Iná Olúwa kó palẹ̀ wọn mọ́.
Àmín.
Àwọn èèyàn ẹ̀, àwọn aráalé ẹ̀ ló fẹ́ dá ìran ẹ̀ dúró.
Hey. Lórúkọ Jésù.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀, àwọn ló fẹ́ paná ògo ẹ̀. Wọ́n fẹ́ pa tògótògó.
Olúwa o.
Wọ́n fẹ́ dá a dúró.
Olúwa o.
Ta lẹni tó péré nínú májẹ̀mú tó fẹ́ dá ìran ògo rẹ dúró, tó fẹ́ dá ẹ dúró tògótògó, tó fẹ́ pa ẹ́ tògótògó?
Kábíyèsí o, lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Tó o bá ti rí àmì tó lè ṣe lọ́sàn yìí, ilẹ̀ kó lanu kó gbé wọn mì.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ilẹ̀ kó lanu kó gbé wọn mì.
Àmín.
Àwọn ìran, àwọn ẹ̀gbọ́n, àwọn aráalé Joseph ló parapọ̀, wọ́n fẹ́ pa Joseph tògótògó, ṣùgbọ́n Joseph pinnu pé òun ò ṣe é dá dúró. Èèyàn kan tó lè pariwo, "Mi ò ṣe é dá dúró."
Lórúkọ Jésù, mi ò ṣe é dá dúró.
Mo ní kó Mi ò ṣe é dá dúró.
Mi ò ṣe é dá dúró lórúkọ Jésù.
Wọ́n ń dá ògo èèyàn dúró, wọ́n ń dá àyànmọ́ èèyàn dúró. Ẹlòmíì, wọ́n ń pa tògótògó.
Ẹ kábíyèsí o.
Ṣebí nítorí ògo, wọ́n gbé ogun ti Joseph.
Olúwa o.
Ogun ilé jà, ogun ìta jà, ogun ẹbí jà.
Lórúkọ Jésù.
Ogun wo ló ń jà ẹ́ tó fẹ́ dá ẹ dúró?
Jésù.
O ti ń ṣe rere tẹ́lẹ̀, o rere tó ń ṣe ò wá rí ṣe mọ́.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
O ti ń ṣe dáadáa tẹ́lẹ̀, dáadáa tó ń ṣe ò rí ṣe mọ́. Wọ́n fẹ́ dá ẹ dúró lójijì. Àṣẹ jáde lọ́sọ̀ yìí.
Lórúkọ
Egege muruta pásá kàtàtìà.
Jésù.
Tó o bá ti ṣàmì lórúkọ Jésù, wọn ò ní rí ẹ dá dúró.
Ọ̀rọ̀ tẹ̀lé lórúkọ Jésù. Àmín Jésù.
Wọ́n fẹ́ dá Joseph dúró, ṣùgbọ́n wọn ò rí dá dúró. Wọn ò rí dá dúró nítorí pé kí ni? Nítorí wípé Joseph determine nínú ara ẹ̀ pé òun ò ṣe é dá dúró.
Pinnu kanlẹ̀.
Ó pinnu tán pé òun ò ṣe é dá dúró. Gbogbo ìlàkọjá tó là kọjá, ó ní determination, ó ní ìpinnu pé ohunkóhun tó bá máa gbà ló máa gbà, wọn ò ní dóhùn dúró. Nígbà tó wọlé Pílátù, ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀, wọ́n yí mọ́ Ọlọ́run.
Ee, bẹ́ẹ̀ ni.
Wọ́n yí mọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ẹ̀, ó gbé lọ sílé túbú. Nínú ilé túbú náà, the same thing náà tún ṣẹlẹ̀. Èèyàn kan gbóhùn mi lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Ọ̀nà wo ni Sátánì gbé gbà láti dá ẹ dúró?
Lórúkọ Jésù.
Ètò wo ni Sátánì make arrangement láti dá ẹ dúró?
Olúwa
Tó o bá ti ṣàmì lórúkọ Jésù, Olúwa máa bà ìmọ̀ yẹn jẹ́.
Lórúkọ Àmín Jésù.
Olúwa máa bà ète yẹn jẹ́.
Àmín.
Èèyàn kan kó sọ pé, "Mi ò ṣe é dá dúró."
Mi ò ṣe é dá dúró.
Àmì ò gbọ́, mi ò ṣe é dá dúró.
Àní mi ò ṣe é dá dúró lórúkọ Jésù.
Nínú ìwé Exodus chapter 14 verse 15, òkun pupa, òkun pupa ó fẹ́ dá ọmọ Ísírẹ́lì dúró.
Exodus. Orí 14, ẹsẹ̀ kíni?
Bẹ́ẹ̀ ni, 15, 15, bẹ́ẹ̀ ni.
Olúwa sì wí fún Mósè pé.
Olúwa sọ fún Mósè pé.
Èé ṣe tí ìwọ fi ń ké pè mí?
Kí ló dé tó ń pè mí? Mo ti fún ẹ lágbára, mo ti fún ẹ lókun, mo ti sọ pé kó o máa lọ. Ẹ̀hẹ́n, mo ń gbọ́.
Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọn kí ó tẹ̀síwájú.
Olúwa sọ fún ọ ní sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ má dúró o, ẹ má dúró, ẹ tẹ̀síwájú.
Ẹ máa tẹ̀síwájú. Kírísítẹ́nì ológun.
Egege kùtàbà.
Kábíyèsí o.
Agbára wo ló fẹ́ dá ẹ dúró?
Orúkọ Jésù.
Agbára wo ló dá ẹ dúró sójú kan?
Ọ̀rọ̀ ń jáde, àṣẹ ń tẹ̀lé.
Agbára wo ló sọ ẹ́ di adágún odò?
Lórúkọ Jésù.
Adágún odò, ẹ ń bá lọ, wọ́n máa tutọ́ síbẹ̀, wọ́n á jùgbẹ́ síbẹ̀, á wá máa rùn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ láyé ẹlòmíì ṣe ń rùn, bẹ́ẹ̀ ni iṣẹ́ ẹlòmíì ṣe ń rùn.
Orúkọ Kábíyèsí o.
Àṣẹ jáde lọ́sàn yìí. Agbára wo ló fẹ́ dá ẹ dúró?
Lórúkọ Jésù.
Tó o bá ti ṣàmì, ó ṣe é dá dúró.
Àmín Jésù.
Olúwa sọ fún Mósè pé sọ fún àwọn ọmọ ènìyàn, sọ fún àwọn ọmọ Ísírẹ́lì wípé ẹ tẹ̀síwájú, Ẹ má dúró.
Iwájú, Kristẹni ológun.
Tẹ́ ẹ bá ti dúró, léwu.
Olúwa o.
Téèyàn bá ti dúró, ó léwu. Ẹni tó bá ti dúró sójú kan kò lè tẹ̀síwájú. Ẹni bá ti dúró sójú kan kò lè sún síwájú. Ó máa sùn ní. Ó dẹ̀ léwu kéèyàn sùn sójú kan. Ẹni bá ti sùn sójú kan, nǹkan tí ò ń ṣe tiẹ̀, wọ́n á gbé Wọ́n á gbélé lọ́wọ́.
Wọ́n á gbélé lọ́wọ́.
Àwa di pé ó da láàrú nìyẹn, a máa kiri àárù. Àṣẹ jáde lọ́sàn yìí.
Lórúkọ Jésù.
Agbára wo ló dá ẹ dúró sójú kan?
Orúkọ Orúkọ Jésù.
Agbára wo ló mú ẹ bó o ṣe wà léṣì bẹ́ẹ̀ náà ló ṣe wà lọ́dún yìí? Wọ́n tún wá fẹ́ sọ fún ẹ pé bẹ́ẹ̀ náà ló tún ṣe fẹ́ wà 2023.
Jésù.
Ó dẹ̀ dìde nínú agbára Ọlọ́run.
Orúkọ
Bó o ti ń parí ọdún yìí, mo gbàdúrà, agbára tó dá ẹ dúró lọ́jọ́ tó ti pẹ́, tó o bá ti ṣàmì, kò ní rí ẹ dá dúró mọ́.
Orúkọ Jésù. Orúkọ Àmín Jésù.
Kí ló tí mo sọ? Ọlọ́run sọ fún Mósè, sọ fún àwọn ọmọ àwọn Ísírẹ́lì pé kó tẹ̀síwájú. Òkun pupa tẹ̀ ń wò níwájú yìí kò lè dá yín dúró.
Òkun pupa yìí kò lè ṣe kíni, kò lè dá yín dúró. Ẹ tẹ̀síwájú nítorí pé ẹ máa ré kọjá. Ege kúta bali àdá.
Kábíyèsí o.
Ó dàbí pé nǹkan ò dá dáadáa fún ẹ. Ó dàbí pé gbogbo ẹ ti dojúrú.
Olúwa o.
Ó dàbí pé ayé ti pin fún ẹ. Ó dàbí wípé kò ṣeé ṣe fún ẹ mọ́. Ó dàbí pé o ti ń wò pé ìjẹ́ ìsàn yìí kọ́ ló máa pa ẹ́. Ó dàbí pé wọ́n ń wò pé báwo ló ṣe fẹ́ ṣe, ọ̀nà wo ló fẹ́ gbé gbà. Ọlọ́run ní sọ fún ẹ lọ́sàn yìí wípé ó ṣe é dá dúró. Èdèkúta bàlíà, ó ní ó ṣe é dá dúró.
Olúwa mi Jésù.
Ọlọ́run ní sọ fún ẹ pé bó o ti fẹ́ parí 2022, bó o ti wọnú 2023, lórúkọ Jésù, ó máa là á já.
Àmín.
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 Àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n la òkun pupa já.
Yes.
Wọ́n gbanú òkun pupa.
Bẹ́ẹ̀ni.
Agbára Ọlọ́run sọ òkun, ó sọ di ìyàngbẹ́ ilẹ̀. Kí lohun tó ń là kọjá? Kí ni ìlàkọjá tó ń là kọjá? Kí ni nǹkan gan tó ṣẹlẹ̀ tó fẹ́ dá ẹ dúró? Ìjì líle wo ló dìde tó fẹ́ dá ẹ dúró? Agbára wo ló ní ò ní kọjá ibẹ̀? Agbára wo ló ní ò ní ré kọjá? Tó o bá ti ṣàmì, ọwọ́ agbára Ọlọ́run kó ré wọn dànù.
Àmín Jésù.
Ọlọ́run sọ fún Mósè, ó ní sọ fún àwọn èèyàn yìí pé kó tẹ̀síwájú, torí èmi Ọlọ́run ó máa mú wọn làájá. Àṣẹ jáde lọ́sàn-án yìí. Ohun tó ní sọ fún ẹ ní pé kó tẹ̀síwájú, nítorí pé ó máa la 2022 jà.
Àmín Jésù.
Ó máa làájá.
Àmín Jésù.
Ó máa làájá.
Àmín.
Nínú ọwọ́ agbára Ọlọ́run, ó máa làájá.
Àmín Jésù.
Mósè, Ọlọ́run ní pé kí ló wà lọ́wọ́ ẹ̀? Ó ní ọ̀pá. Ó ní na ọ̀pá yẹn sí òkun.
Kábíyèsí.
Ó dẹ̀ nà sókun. Òkun pínyà sí méjì. Àṣẹ Olúwa ni mo fi gbàdúrà fún ẹ lọ́sàn-án yìí.
Agbára Ọlọ́run wà síbẹ̀. Lórúkọ Jésù.
Ohun tó dàbí òkun pupa níwájú rẹ, tó o bá ti ṣàmì lórúkọ Jésù, ó yá kó pínyà.
Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Egekutali makutaba.
O.
Lórúkọ Jésù, ó yá kó pínyà.
Àmín Jésù.
Ohun tó dàbí ogun, tó dàbí ìṣòro, tó dàbí wàhálà, tó o bá ti ṣàmì, ó yá kó disappear.
Lórúkọ Àmín Jésù.
Ọmọ Ísírẹ́lì la òkun pupa já, wọ́n dé ilẹ̀ ìlérí. Àṣẹ Olúwa mo fi gbàdúrà fún ẹ, bó o ti ń rí òpin ọdún yìí, lórúkọ Jésù, ó máa dé ilẹ̀ ìlérí.
Àmín Jésù.
Ó máa ṣe rere.
Àmín.
Yóò dára fún ẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ sì ti tẹ̀lé pẹ̀lú ọwọ́ agbára. Bó ṣe máa ń rí nìyẹn lórí ètò ọ̀rọ̀ àṣẹ. Òun la fi ń sọ fún yín pé kẹ́ má máa dá ètò yìí wò, ẹ máa ké sára ilé, ẹ máa ké sérò ọ̀nà, kò ṣeé dáwò, ẹ má máa dá ìbùkún yẹn gbà. Bákan náà, ẹ lọ máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ẹ̀rọ ayélujára wa. Lórí YouTube, ẹ máa rí ọ̀rọ̀ àṣẹ ń bẹ̀ lórí Kaftan Television Yorùbá. Tẹ́ ẹ bá fẹ́ gbogbo àwọn episode tẹ́ ti miss, ẹ máa bá wọn níbẹ̀. Bàbá wa máa fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sílẹ̀ tí ẹ máa pè sí. Bákan náà, àtẹ bá fẹ́ darapọ̀ mọ́ wọn ní ilé ìjọsìn wọn, àdírẹ́sì wọn ń lọ náà ní orí ẹ̀rọ amóhùnmáwòrán. Ẹ pè bàbá wa fún ètò àdúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bàbá wa, ẹ bá wa súre fáwọn èèyàn níṣẹ́jú kan.
Ó nílò àdúrà ọdún, ó nílò agbára lọ́tun fún ọdún tuntun. Pè mí sórí 08033607104, 08033607104.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa ní ọ̀sẹ̀ tó bọ̀. Tẹ́ bá sì fẹ́ bá àwọn bàbá wa náà jọ́sìn, àdírẹ́sì wọn lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi, ká tún fìrí àti ayọ̀ pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lórí ètò ọ̀rọ̀ àṣẹ. Ohunkóhun kò ní dá èmi àti ìwọ dúró. Ó dìgbà.
Goodbye.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀ lọ́wọ́ ogun ayé. Wákàtí ọ̀rọ̀ àṣẹ. Abá ogun ayé ẹ̀ wíjọ. Evangelist Israel Olúwaṣeun Akínwándé lọ́lọ́run ń lò lórí wákàtí ọ̀rọ̀ àṣẹ ní Kaftan Television Yorùbá channel 132, gbogbo ọjọ́ ìsinmi bẹ̀rẹ̀ látagogo 4:30, ọ̀rọ̀ àjáde, àṣẹ àtẹ̀lé. Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Gbogbo ogun ọjọ́ pípẹ́
lọ́wọ́ ogun ayé.
Lolúwa ṣẹ́gun wọn.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.
Pẹ̀lú bàbá ọ̀rọ̀ àṣẹ.
Bàbá ọba ayé ẹ̀rí jọ.
Lórí StarTimes.
Ọ̀rẹ́ wa gbà tú sílẹ̀.
Channel 132.
Lọ́wọ́ ogun ayé.
Wọ́n pàdé Jésù Kristi.
Wákàtí ọ̀rọ̀ àṣẹ.